Kí yín lórúkọ Ọlọ́run ọ̀gá ògo, ọba tó dá gbogbo wa, tó ṣẹ̀dá Yorùbá, tó sọ Yorùbá kalẹ̀ sí ilẹ̀ tó lọ́ràá tó wuni. Bàbá mi Awo Fájìmí, you are welcome. Ìyá mi Bùnmi Ọdẹ́lẹ́kẹ̀, ojúmọ́ ire ló máa yín lónìí. Mo kí yín lórúkọ Olódùmarè. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Mo kí yín lórúkọ Májàsọ́lá Sunday Ìgbòho Òòṣà. Àánú Ọlọ́run Ọláwọyìn Ibrahim, ẹ kú òǹgbẹ o. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, gbogbo mùsùlùmí tó fẹ́ràn Yorùbá, tó fẹ́ràn orísun tó ti jáde, bẹ́ẹ̀ ni ẹ ní pasán, ẹ ní pàdánù, ẹ ní pòfo. Mo kí yín lórúkọ Májàsọ́lá. Mo tún kí yín lórúkọ àwọn baba ńlá baba wa tó ti lọ, tó dìde gẹ́gẹ́ bí akọni fún ìran Yorùbá. Ẹ rí àánú gbà. Ọmọ Yorùbá, ẹni a ní kó ṣe tó, tó lóun ò lè ṣe tó tó tó, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ ni. Àwọn àgbà Yorùbá ló sọ wípé orí ọ̀kẹ́rẹ́ kókókókó láwò. Ó yẹ ká bímọ nílé ọgbọ́n kọ́gbọ́n, bẹ́ẹ̀ ló yẹ ká bímọ nílé ìmọ̀ kó mọ̀ràn, ó dẹ̀ yẹ ká bímọ nílé òye kó mòye. Ṣùgbọ́n ẹni bá ti ní ìkà nínú, tó rorò, tó tún ní ìgbéraga, irú wọn ò rí ara wọn gẹ́gẹ́ bí aláìpé. Wọ́n máa ríra wọn gẹ́gẹ́ bí pé àwọn làwọn gbọ́n jù, àwọn làwọn mọ̀ jù, àwọn làwọn lóye jù. Wọ́n á máa gbàgbé pé kò sí pípé nínú ènìyàn. Ọlọ́run ọba mi òkè aṣẹ̀dá kó wá nìkan ló pé. Gbogbo ẹni bá wẹ̀wù ìgbéraga, gbogbo ẹ̀yin tẹ́ wẹ̀wù ìgbéraga, wáàsí ní bàbá Èkìtì ń ṣe láàárọ̀ yìí, ẹ tètè lọ bọ́ ẹ̀wù ìgbéraga yín, ẹ bọ́ jóná. Torí ìgbéraga máa tẹ́ nílẹ̀, á máa yẹpẹrẹ ní. Ìgbéraga ní máa ń gbé ní sókè tí máa ń la ní mọ́lẹ̀. A lè pe ìgbéraga ní ńláńlá tó ròkè, ilẹ̀ ní padà bọ̀. A lè pe ìgbéraga ní abánidábábánidébẹ̀. Ẹ wá wáyé Gani Adam lóde. Gani rò pé Sunday Ìgbòho ló ń bá jà, kò mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ló ń bá jà. Gani rò pé owú kíkorò tó ń jẹ lọ́wọ́, rò pé Sunday Ìgbòho ló ń jowú kíkorò ó sí, kò mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ni. Alára ń kan Yorùbá. Àní Yorùbá fẹ́ bọ́ kúrò nínú ìyà. Àní Yorùbá ò fẹ́ máa rí fi ojú rí ògo kó má rí ògo gbámú. Adániwáyé dá ìran Yorùbá pé, adániwáyé ṣe wá pé ohun gbogbo tí adániwáyé fi ń jì kí ènìyàn, tí fi rọ̀ èèyàn lọ́rùn, ládániwáyé fi rọ̀ ìgbéran Yorùbá lọ́rùn. Ṣùgbọ́n ẹni bá ti wẹ̀wù ìgbéraga, ẹni bá ti wẹ̀wù ìgbéraga yóò wẹ̀wù àfèmí àfèmí. Irú ẹni bá ti wẹ̀wù ìgbéraga tó wẹ̀wù àfèmí àfèmí, bíi kí gbogbo ayé kó jẹ́ ti tòun nìkan ní ó máa wù. Ìwà kí gbogbo ayé kó jẹ́ ti tòun nìkan làwọn bàbá wa fi máa ń sọ wípé ẹni tó bá ti kọ̀ tí ò fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, bàbá òmùgọ̀, bàbá wèrè ni. Ẹ wá wáyé Gani lóde àti bẹ̀rẹ̀ o, à ń tẹ̀sí máìkì lọ́wọ́ ni. Ẹ máa rán àwọn ọmọ yín wá. Orí òtítọ́ yẹn làwa máa dúró lé lórí. Ọ̀ǹtí tí Gani bá porí dà, kò ṣe kò jólúrè ṣe tí máa ń gbọ́kọ́ olúrè, tí ń gbàdá olúrè, tí fi ń kọ́gi. Enough is enough for that attitude in Yorùbá land. Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é jà fún. Ẹgbẹ́ ta ni kó wá jà fún Yorùbá?
Adé abalẹ̀ abanílé ayé ni pé ká má kí lágbájá máa rẹ́ lágbájá jẹ. Àtúbanílé ayé ni kí lágbájá kó dìde kó kọ̀yà fún lágbájá. Ìgbà tẹ́ ẹ bá forí sẹ́nu tó jẹ́ pé orí burúkú lẹ orí burúkú lẹ̀ ń kọ káàkiri, Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé jà fún. Ṣé kí Yorùbá wá kú sínú ìyà ni? Let me tell you one thing. One of your girlfriend, ṣé Ṣadé Animaṣàánú pé tó pera ẹ̀ lọ́mọ Ọbàtálá, kì í ṣe ọmọ Ọbàtálá, ọmọ wèrè tálá ni, wèrè ni. Pé wọ́n pe Gani, wọ́n pe Gani. Tí ò bá jẹ́ property Ọ̀yọ́ tó ń bẹ lọ́wọ́ Gani, ta ló mọ Gani? Tí Gani tí ò bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ta ló máa pè é? Ìyẹn number one. Oòduà People Congress, OPC, kì í ṣe baba ńlá Gani lónìí, belong to the Yorubas. Àbí wọ́n sọ fún mi pé Gani ló dálẹ̀ ni? Ó fẹ̀rù gbàbùkún ni, ẹ̀rú ìjọ òun àná, ìṣẹ̀dá àwọn tí Gani ti tẹ̀ mọ́lẹ̀ ló ń gbógun ti Gani lọ́wọ́lọ́wọ́, ló jẹ́ kí Gani máa ṣìṣe káàkiri. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, tọ́jú ìwà rẹ o. Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, àwọn máa sọ pé à mo dẹ̀ fẹ́ ṣe báyìí ńgbà táwọn ọmọ mi ti nínú kí n má ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹ̀ ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ẹ̀ ní ṣìṣe, nítorí pé ẹ̀ ń gba àmọ̀ràn àwọn ọmọ yẹn, ẹ̀ tó sọ pé torí pé èmi ni mo bí lẹ́ẹ̀fi sọnù bí Gani ṣe sọnù. Gbogbo ọmọ Yorùbá lọ́dọ̀ òun Gani mọ̀, gbogbo ọmọ Yorùbá lọ́dọ̀ òun Bàbá Èkìtì mọ̀. Kí ni ẹ yorù àwọn bá ó ti àwọn ẹ̀ ṣé Dáúdà àsìkò láyé ní ó ní ògógóró ni mò ń mu. Àwọn bàbá wa ti ní ká má jà, àlàyé ọ̀rọ̀ là ń ṣe fúnra wa. Gani jáde bí ẹ̀ tí ì gbọ́, ó ní Sunday Ìgbòho wọnú property òun, privacy òun lọ, tó lọ gbé voice yẹn jáde síta ni. Òun gbé ní Ọmọlé, ẹ má gbàgbé o, òun gbé ní Ọmọlé ní Ìkẹjà. During that time, olóyè Sunday Ìgbòho ń bẹ ní Kútọ́nù. Bóyá ọ̀gànjọ́ òru ní Sunday Ìgbòho fò tó wá sọmọlé, tó mú fóònù Gani Adams, tó wá release voice message yẹn síta. Yóò máa kó bára ẹ̀ lọ ni. Ẹni bá ti dojú ìjà kọ Yorùbá, go and check the record. Àwọn tó dalẹ̀ Yorùbá lánàá, kí ni àtúbọ̀tán wọn? Àwọn tó rí pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ń ṣàn, tó ṣe bíi pé wọn ò rí, tó dẹ̀ wà ní ipò láti dá ẹ̀jẹ̀ náà dúró tí wọn ò dá dúró, kí ni àtúbọ̀tán wọn? Kí ni ìgbẹ̀yìn wọn ṣe rí? Àwọn tó pera wọn ní olóṣèlú lánàá, lójijì tó sọra wọn di òjèlú, iṣẹ́ tí adániwáyé náà Awólọ́wọ̀ tí wọn ò jẹ́ ó jẹ́, bó ní ìgbẹ̀yìn wọn ṣe rí? Ìgbẹ̀yìn ti Gani dé. Àwa ó sọ fún Yorùbá tòde òní, President Yorùbá tòní, àwa ò ní fi ibi ṣólóore. Sunday ọmọ Adéyẹmọ yìí ṣe ní àbùkù. Kí la fi ń pariwo pé Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ Májàsọ́lá kì í ṣe ní àbùkù? Torí pé ó dúró fún ìran ẹ̀ ni. Bí Sunday Ìgbòho bá jáde síta, somebody like me yìí ní mọ̀, kò ní mọ̀, kò ní mọ̀, kò ní mọ̀ èmi náà. A lè jọ jẹ́ Yorùbá, ṣùgbọ́n nítorí pé ó gbé ẹrù, ó kọ̀ pé òun ò fẹ́ máa rí ẹ̀jẹ̀ Yorùbá kó máa ṣàn mọ́, ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Ó kọ̀ pé ìrẹ́jẹ ó tó gẹ́. À ń sọ̀rọ̀ nígbà kan, mo lórí ọ̀fẹ́ àti wà nínú ilé wọn. Ó ní, "Bàbá Èkìtì, mo ti meye ọmọ tí mo ti kókò lábẹ́ bíríìjì." Ó ní ṣùgbọ́n ní Ìbàdàn nìkan ni o. Ó ní ṣùgbọ́n ó dàbí pé nígbà téèyàn bá fi ṣíbí bomi sínú òkun ni.
Ó dẹ̀ bú sẹ́kún torí wípé àjàgà Yorùbá yẹ, ó rí wípé ohun tóun lè gbé ni, ó dẹ̀ gbé. Ó dẹ̀ mọ̀ pé àjàgà Yorùbá yẹ wúwo, ó dẹ̀ gbé. Ó ní ó fi jẹ́ pé kì í ṣe ní àbùkù, ẹni àpọ́nlé ní Sunday Ìgbòho. Òun ló fi jẹ́ pé ẹni bá ẹnikẹ́ni tó bá ti ń bá Sunday Ìgbòho jà, gbogbo Yorùbá ló ń bá jà. Ó dàbí ọ̀rọ̀ Awólọ́wọ̀ ni ní òdòdó ńgbà yẹn lọ, tó bá sọ̀rọ̀ Awólọ́wọ̀ níbí, wọ́n á fún ẹlẹ́pẹ̀ ní láì, torí pé Awólọ́wọ̀ ṣe iṣẹ́ that have impact in everybody's life. Òyìnbó tí lọ ti ń bẹ̀rẹ̀, ó gùn mí ni màá wọ́ṣẹ̀ síta. Ìgbòho iṣẹ́ ní àrífín, kì í ṣe ní àbùkù. Gani wóróworó tẹ́lẹ̀ tó wà ní Germany, ṣe Germany lówó wà tó pera ẹ̀ lọ́mọ kínní kan, wóróworó tó sọ yẹ. Sunday Ìgbòho, ọ̀gá ló jẹ́ fún ẹ, bàbá ló jẹ́ fún ẹ, because he carry the load of the Yorubas. You can't do it. O ti sọ wípé ààrẹ modern ni ẹ́. O ti sọ pé you are still young to die for Yorubas, and Yoruba did not need you again. Kí ló dé tẹ́ fi ń gbé Sunday Ìgbòho lẹ́sẹ̀? Ẹ máa gbà, ẹ̀yin ọmọ Yorùbá, nígbà tí Sunday Ìgbòho wálé wá ṣòkú ìyá ẹ̀, wọ́n sọ̀rọ̀. Nígbà tó ma ọmọ Ládìgún ò tí ì wálé, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìgún làgbà fàlàáfin o, ọmọ ọba ni tí ì jagun bí ẹrú. That is why Sunday Ìgbòho rí pé ìran bàbá òun ló nílẹ̀. I can't demand for money. Ẹ fún wa láṣẹ, ẹ jẹ́ ká kóra wa papọ̀ ká wọgbó. Wèrè yẹn wá sọ wípé ìran Gani Adams ló nílẹ̀, ló ní ọmọ ọkọ ní ìran Gani Adams, pé Sunday ní àjòjì. Ẹ rí pé ó ti ya wèrè, ẹ rí pé ó ti ya wèrè. Àná ohun kan ni mo fẹ́ràn tó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní Ìgbòho nation. Yes, torí pé ó dúró, ó dúró, òun ò gbẹ́ Yorùbá lẹ́sẹ̀, òun ò torí owó. Ó claim kẹ̀kẹ́ pé Sunday Ìgbòho ṣiṣẹ́ fún àwọn ọmọ Ìgbò, sọ pé release Nnamdi Kanu. Yorùbá, that is the culture of Yorùbá. That is Yorùbá for you. Ìran Yorùbá yìí jà àjàdíjú, tó bá ló gbọ́n, Yorùbá máa gbẹ́ lẹ́bẹ́lẹ́bẹ́. That is Yorùbá for you. We are what we call human feeling. Ẹ̀jẹ̀ náà ló ń ṣe lára wa. Tó bá ní ìran tí mo ti rí káàkiri àgbáyé tó láàánú jù, Yorùbá ni. Bóyá àánú náà ló jẹ́ ká tẹ̀ máa ó yẹ káwa náà máa ṣẹ́jú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Sunday Igboho ṣiṣẹ́ fún Igbo. What about Gani Adams? Campaign for Jonathan. Jonathan ọmọ Yorùbá ni. Eléri ibú, eléri ibú kété. The association of the dìrìn, the association of onígbéraga, the association of èmi ní èmi ní. Wọ́n ti gbàgbé pé àfẹ̀mí àfẹ̀mí lè rí ṣe tó wọgbó. Ẹ máa wọgbó lọ ni tẹ́ ẹ bá fi Yorùbá lọ́rùn lẹ̀. Peter Obi tó ṣiṣẹ́ fún, tó ní ẹ má dìbò ẹ̀, tó pe àwọn OPC pé wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ fún Tinubu, tó dìjà láàrin wọn nìbàdàn, Yorùbá ni. Alẹ́ ẹ̀gbọ́n ó wá ní Sunday Ìgbòho wọnú prophecy ń lọ mú message yẹn jáde síta. Lọ́ọ̀yà ìwà jáde náà tún wá sọ wípé voice message tẹ́ ẹ̀ ń gbọ́ yẹ o, wọ́n dókítà ẹ̀ ní dókítà tó ṣiṣẹ́ yẹ. Mo ṣàmù kò ní dókítà nínú ẹ mọ̀ pé mi ò gbé yìnbó. Dókítà tó dókítà ẹ̀, ó yẹ ká mú dókítà yẹn náà tó dẹ̀ ṣe tó yí òun Gani, tó lọ wá òun Gani, tó wá papọ̀, tó lẹ́mọ́ voice message yẹ. Ẹ̀yin wèrè dídìrín bí títí yín lẹ́rọ pé ẹ̀ ń bá pò ó, akídanidání lẹ́rọ pé ẹ̀ ń bá pò ó. Ṣé ẹ rí, tọ́lọ́run bá ti máa padà lẹ́yìn èèyàn, mò ń tẹnu mọ́, ìwà ní ọgbà lọ́wọ́ ẹ̀. Tó bá ti gbà wà lọ́wọ́ ẹ̀, yóò ṣiṣẹ́, á máa ṣiṣẹ́ ní awáwẹ̀wò ìgbéraga. Ẹ wo ìjọba ti pariwo pé Gani jáde, Just say sorry. Sunday Igboho nígbà tó náà bú ẹ bá ó jáde síta, ó ní ẹ̀yin bàbá mi, ẹ má bínú, àwọn ló gbé mi. Just say sorry. Ẹni tí ò bá ti lè ṣe má bínú á wọnú páńpẹ́ ìyà lọ, páńpẹ́ ogun. Gani sọ wípé Sunday Igboho lọ wọnú orí fóònù òun, ó mú ní o, ó mú first message yẹn, ó mú jáde síta. Lọ́ọ̀yà ẹ sọ wípé kì í ṣe Gani ló sọ̀rọ̀. Ẹ má bá mi dé o. Fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ́. Gbogbo ọ̀tá Yorùbá, fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ́. Lọ́ọ̀yà ẹ sọ wípé kì í ṣe òun Gani lélẹ́yìí. Ẹ mọ̀ pé dìdìrín lọ́mọ Yorùbá, àdóhùn Gani mọ̀. Ṣùgbọ́n bóyá wọn àjọjọ́ kọ̀ọ̀kan jọ gbá orí mọ́rí, kájọ gbé ọ̀rọ̀ yẹyẹ wò pé nǹkan ti dé, pé àwọn ti ṣiṣẹ́, àwọn ti wọnú pẹ́. Mọ̀ pé mo ti sọ ń gbà yẹn lọ́hùn, mo ní those people that surround Gani, wèrè ni wọ́n, wọ́n gbọ́n. Ẹ̀wù ìgbéraga yẹn náà ni ìgbéraga tí ń ṣíwájú ìparun. Mo ní wọ́n gbọ́n. Mo dẹ̀ pé Gani ń gbà yẹn lọ pé Gani ó lólúmọ̀ràn gidi. Ṣé ẹni tó ń bú ọba ó lólùmọ̀ràn gidi ni? Ìyàwó ẹ̀ ní ẹ Aláàfin Ọ̀yọ́ máa mọ̀ fi Gani jọba, ọba bó náà fi jẹ́. And the mistake of our forefathers, we don't want it to happen again. Ká tó fẹ́ nìyẹn joyè láàrin ìlú, ó gbẹ́dọ̀ jẹ́ ẹni gidi. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ẹ sọ pé kí n sọ sọ̀rọ̀ Gani, ọ̀rọ̀ Wàsíù Àyìndé kò kàn mí. I'm from freedom fighter, the Yorùbá nation. N tó kẹ́ mi tó ṣẹ́ go tó kó gbogbo ẹ̀bùn mi nìyẹn. Anything without after the Yorùbá nation kò kàn èmi, kò kí n tẹ́ ẹ gbọ́. Kó wúra wọn, kó máa gúra wọn nígò. Ẹ jẹ́ àgbà orílẹ̀-èdè wa gbàyẹn lẹ́ máa mọ̀ pé thing we straight. Ọlọ́run dá wa pé ọ̀rọ̀ Wàsíù ò kàn mí. Àwọn tó lọ ń fún ọmọbìnrin ọmọkùnrin ní award obìnrin kò kàn mí. Èyí tó kàn mí rèé tí ó máa mú àlàáfíà bá gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n máa rí ògo Ọlọ́run lára Yorùbá, tí wọ́n á mọ̀ wípé orí lọ́lọ́run fi Yorùbá ṣe, kì í ṣe ìrù. Èyí ló kàn èmi jù. Back to our topic. Ohun tó jáde ní àná ni wípé lọ́ọ̀yà olóyè Sunday Ìgbòho kípe ní lọ́ọ̀yà àwa Yorùbá kọ lẹ́tà síta, give them 48 hours. Ìgbà tí lọ́ọ̀yà Gani máa dáhùn, ó ní wọ́n dókítọ̀ àní dókítọ̀ yẹ bóyá UAC nìbàdàn ló wà ní, bóyá gbóbì ló wà, á sì máa wá dókítọ̀ yẹn tó ń dókítọ̀ voice oní voice. Gani ló sọ bẹ́ẹ̀ o. Ẹ Gani sọ wípé Sunday Igboho wọnú privacy òun lọ fa message yẹn jáde síta. Sunday Igboho fò 2021 ló ti sọ̀rọ̀ yẹn o. Sunday Igboho fò láti Kútọ́nù wá sí Ọmọlé níkẹjà, ó mu lọ́ọ̀yà ìwá sọ wípé àdàmọ̀dé èdè lẹ́gbọ́ o, wọ́n dọwọ́rú lórí èdè yẹn ni, kì í ṣe voice Gani. Ibi tí mò ń lọ leléyìí. Ẹ mọ̀ kẹ́yìn ìyá mi àti bàbá mi tó yarí pé láyé case eléyìí kì í ṣe case tó máa tẹ̀ mọ́lẹ̀ láyé, ànígbà láyé, Ìgbòho ṣe ní àrífín láyé, irọ́ o, Gani gbọ́dọ̀ fojú kátà òfin wo káwọn ọba tó dá sí. Dáúdà Àsìkò láyé di olòṣì of Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé olòṣì ni? Àwọn bàbá wa dẹ̀ ti ní ká má jà. Òsì, sorry, òsì Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní gbogbo ohun tẹ́ ẹ gbọ́ yẹ lóòótọ́ ní Ìbà Gani sọ bẹ́ẹ̀. Sorry, ìbà bíbó kì í ṣe Báṣọ̀run. Ìgbéraga ló fi ń pera ẹ̀ ní ibà. Ààrẹ Ọ̀nà Kakanfò náà fi jẹ, kò sí ibà ń bẹ. Níbi tó gbéraga tó tún pera rẹ̀ ní Àyìnbá. Ẹ mọ̀ kó ó ti sọ̀rọ̀ ìdọ́gba mọ́ wa lọ́wọ́, kà á kúlù fún ẹ. Ó ní lóòótọ́ Gani Adams yìí parọ́, gbogbo ohun tẹ́ ẹ gbọ́ yẹ pátápátápátá, Gani Adams ló sọ bẹ́ẹ̀. Abẹ́ ti gbàgbé ni, àwa ti keep ẹ̀ ìmídélé làwọn tó gbọ́n.
Tó mọ̀rọ̀ gbọ́, tó mọ̀rọ̀ gbé kalẹ̀, wọ́n ti jù sí àwọn lọ́ọ̀yà yẹn pé this is evidence number 22/ ẹ̀fìyẹ́lẹ̀. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó wá ń takora wọn? Lọ́ọ̀yà sọ wípé kì í ṣe voice ẹ̀. Gani sọ wípé Sunday Igboho wá wọnú ilé ọlọ́gànjọ́ òru, ó mú ní àsìkò láyé ní òun ló sọ bẹ́ẹ̀, pé òun ló sọ bẹ́ẹ̀. Ibà bó ṣe pé ní onímọ̀ fi pé ní ibà ò pé kì í parọ́. Campaign after the election ni Gani gbẹ́dọ̀ fojú ba ilé ẹjọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, Gani ò ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Ìwà tó ń wù pé kì í ṣe ara wa. Enough is enough. Tá a bá fẹ́ èèyàn kan jófin, bàbá mi kan sọ̀rọ̀ fún mi láyé 83, Yorùbá ò gbàdúrà kírú ẹ̀ ó ṣẹlẹ̀ láàrin wa mọ́ ni. A gbẹ́dọ̀ fèèyàn kan jófin láàrin wa, kán mọ̀ wípé ara ń kan ọmọ Yorùbá lọ́wọ́. Ṣé ẹni tó wò ṣùṣù kì í ṣe pé ebi ń pa á, kì í ṣe pé kò rí jẹ, kì í ṣe pé kò rí mu, kò tọrọ bárà o. Tá bá sọ̀rọ̀ nípa owó, nípa ká máa yàn, ó ju Gani lọ. Òun ò dẹ̀ fi Yorùbá jẹun. Kó lọ sétí òkú, kó lóun ṣe festival. Nígbà tó ti rí pé àwọn ọmọ Yorùbá fẹ́ gbé àṣà wọn lárugẹ, wọ́n á máa pump owó sọ́dọ̀ ẹ̀. Nítorí ẹ béèrè lọ́wọ́ Gani, iṣẹ́ wo ló ṣe tó fi ń gun second jeep? Ṣé igi ẹ náà ló ṣe ń fa? Ẹ ń fi Yorùbá lògbà, ṣùgbọ́n ẹ ò fẹ́ kí Yorùbá ó dúró. Ẹ ń fi Yorùbá ń lògbà, ẹ ń jèrè Yorùbá, ṣùgbọ́n ẹ ò fẹ́ kí Yorùbá ó jèrè lára yín. Òfò lómi ẹ̀fọ́ ṣe òfò. Ẹ̀yin ò lè ṣe nìyẹn. Ẹni tó tún lè ṣe, ẹ wá ń gbógun tì í. I still challenge the Gani group, the OPC. First message tẹ́ ẹ bá ní lọ́wọ́ níbi tí Sunday Adéníyì Adéyẹmọ, tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, tó ti ń tàbùkù bá Gani Adams, ẹ gbé síta. Tí wọ́n interview Sunday Ìgbòho, tó fi jẹ́ pé ọ̀rọ̀ ibà Gani Adams ló fi sẹ́nu, tó ń sọ̀rọ̀ àlùfàǹṣà, tó ń sọ̀rọ̀ àbùkù, tó ń sọ̀rọ̀ ẹ̀tẹ́ sí Gani Adams, ẹ mú jáde síta. Tẹ́ ẹ bá ti rí mú jáde síta, ẹ ní bọ́ nínú ilé tẹ́ wà yìí, ẹ ní bọ́, torí pé àwa ò ní dákẹ́. Mo ṣì ń bọ̀ wá ṣe program kan, Justice for Ìgbòho. Lẹ́yìn Justice for Ìgbòho, màá tún ní Justice for Yorùbá, torí case òun ti di case Yorùbá, torí ìgbéraga. Let me ask a question lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá: ta ni Gani tí Gani fẹ́ máa da Yorùbá lómi ló lágbónú? Ta ni Gani níbi tí àwọn bàbá professor, professor, professor wà? Bàbá Professor Bọ́lájí Akínyẹmí, mi ò gbàgbé orúkọ yín, mò ń padà bọ̀ lórí orúkọ yín. Ta ni Gani? Bàbá General Alani Akínríadé, ta ni Gani nílẹ̀ Yorùbá? Bàbá mi Chief Olúfàlàyé, who is Gani that allow young man, ọmọ 52 years, tó sọra rẹ̀ di nǹkan mímọ́ wa lọ́wọ́? Ta ni Gani tí Gani fẹ́ sọra rẹ̀ di Ọlọ́run Yorùbá? Ta ni Gani tó dúró gẹ́gẹ́ bí alátakò ńlá tẹ̀dẹ̀ ń wòran? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin orí adé gbogbo, mo kí yín. Èmi ń ríṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́, torí Yorùbá ní pé ìsúnmọ́ni ni mọ iṣẹ́ ní. Àpẹẹrẹ tẹ̀ fún bọ̀ yẹ jẹ́ ó dínkù.
Kẹ́ máa ṣe nǹkan tó wà important tó máa so Yorùbá papọ̀, kẹ́ máa pe Gani bẹ́ẹ̀. Gani is not Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́. Àwọn ọmọ Yorùbá ti rọ̀ lóyè torí pé kò wúlò fún wa. That title tí Aláàfin Ọ̀yọ́ fi gbélé lórí kó bá lè wúlò fún ìran Yorùbá lọ́dọ̀ tí lóun ò wúlò fún ìran Yorùbá, pé òun fẹ́ wúlò fún ẹbí òun. Ó ṣe ó sọ nínú interview tó ṣe pé mọ́dà Aláàfin ẹ̀, mọ́dà Ààrẹ Ọ̀nà Kakanfò lòun, òun sì kéré láti kú, òun fẹ́ enjoy life òun. Ẹ jẹ́ kó lọ máa enjoy life ẹ̀ because àwa ọmọ Yorùbá àti rọ̀ lóye. Ẹ̀ ń pọ́nlé ni àpọ́nlé àpọ́nlé tẹ̀ ń pọ́nlé yẹn ló fi ríra ẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn pàtàkì. Ọmọjọwọ́ Ọmọnìyí Victor Ọmọlúkà the Great, you are welcome, my brother. Ojúmọ́ ayọ̀ ló máa yín lẹ́ni àgbàrá yìí fòkòtò. Ọmọlúkà, ìrì ayé ò ní fò ẹrú, wàá gbáre mú, wàá borí ọ̀tá, má bẹ̀rù, Ọlọ́run bẹ ní ìhà títí ẹ. Ọ̀tá ẹ máa sáré kú ni, a máa sáré kú nídìí òtítọ́ tá a dúró lé lórí. Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tó ti tálẹ̀ lọ́nà òdì, ó máa gbógun ti gbogbo ẹnikẹ́ni tó bá gbógun ti wá. Ta ni Gani tó sọ̀rọ̀ rẹ̀ di kandan jẹ́gbẹ́ mọ́ wa lọ́wọ́? Ìwà olórí yẹn sọ wípé ọgbọ́n, ìmọ̀ àti òye. Ẹlòmíì ò ní ọgbọ́n, dípò kó ní ìmọ̀, dípò kó ní òye sí awáwẹ̀wò ìgbéraga. Irú wọn ló sì wá wù, òun ló ń bá Gani lọ́wọ́. Just come out and say sorry. Ṣùgbọ́n nítorí pé ó ríra ẹ̀ gẹ́gẹ́ bí untouchable lóògùn ojo, ẹni tí ò bá ti dáṣọ fún èèyàn kì í pè èèyàn lárugún. Gani ò wúlò fún wa. Gani did not command respect for us. Tani yóò bá wípé ìgbà ìpọ́njú là á mọ̀ rẹ̀, nígbà tójú pọ́n Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ pé ìgbà tí Sunday Ìgbòho jáde síta, tí ò bá jáde síta, rẹ́rẹ́ máa rún. Gbogbo ìgbà yẹn ni Gani pè ní entertainer, entertainer, wọ́n entertain ní entertain yẹn ni Sunday Adéyẹmọ ṣe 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 tó fi lé Sẹ́ríkì kò ní gàngán. Mo máa ń sọ fún yín pé aago 1:30 òru ní Sunday Ìgbòho wọ Èkìtì wa ń bíbà yìí. Kì í ṣe pé ó wá sí club party kọ́ ló wá ṣe. It is because of the life of the Yoruba people. So ẹni bá gbógun ti Sunday Ìgbòho, Yorùbá ló gbógun ti, ìṣẹ̀dálẹ̀ Yorùbá dẹ̀ máa gbógun ti onítọ̀. Bàbá wa Dr. Senator Iyiola Omiṣore, former deputy governor of Osun State, mi ò tí ì rọ́wọ́ yín, mi ò ní yé pariwo yín o. Ẹ lọ sí ẹ̀wọ̀n nítorí ikú Bọ́lá Ìgè. Ẹ lọ sí ẹ̀wọ̀n nítorí ikú Bọ́lá Ìgè. Sàbúyá tẹ́ ẹ bá mọ̀ ọ̀nà tẹ́ máa gbà wọlé, torí ayì tó máa ṣe program fún yín náà, justice for Omiṣore, Iyọlá Omiṣore. Bàbá, kò sí bó ṣe máa kọ profile yín tó, wọ́n á kọ pé ẹ ti ṣẹ̀wọ̀n rí. Wọ́n á kọ wípé ní case bàbá wa Bọ́lá Ìgè náà fi mú yín tó fi tì yín mọ́lé. Tọ́lọ́pàá dẹ̀ wá ẹni tó pa Bọ́lá Ìgè títí dídè ní tí wọ́n ò rí. Gani ti fẹ́ ràn yín lọ́wọ́ sà. Ẹ so okùn mọ́ Gani Adams lọ́rùn. Ó láwọn òun mọ ẹni tó pa Bọ́lá Ìgè, ó ní wọ́n wá sọ fóun. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá sokùn mọ́ Bọ́lá, tẹ́ bá sokùn mọ́ Gani Adams lọ́rùn, á júwe ẹni tó sọ fún pé àwọn báyìí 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 ló pa Bọ́lá Ìgè. Àwọn afẹ́ kẹ́ erase bad record tán fún yín, kẹ́ erase ẹ̀ kúrò. Tẹ́gbọ́n mi, bàbá mi Iyọlá Omiṣore, gbogbo ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, Ẹ bá mi dára kọ́ọ̀tì ibi tí mo sọ yìí, ẹ bá mi jù sí bàbá pé afẹ́kẹ́ fọra wọn mọ́. Ọlọ́run ti fẹ́ jà fún wọn. Ọlọ́run fẹ́ nu omijé wọn nù. Ọlọ́run ò fẹ́ kán jẹ ìyà, kán jẹ ìyà àjẹgbé, ìyà ìmọ̀dítẹ́ lọ jẹ lẹ́wọ̀n tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bù wọ́n so no tí wọn ò mọ́wọ́, tí wọn ò mẹsẹ̀, torí pé Gani lòun wọ́n wá sọ fún òun àwọn tó pa Bọ́lá Ìgè. I use this opportunity to call Nigeria Police. Ẹ bá mi tún tag wọn náà. Nigeria Police, Inspector General of Nigeria Police, ṣe bá ṣe ń pè wọ́n nìyẹn, IG. Ṣé àwọn ni ẹgbẹ́ lẹ́yẹ? Èyí tó bá wù kẹ́ jẹ́ sà, ẹ má bínú sà. We should help you. Yes, 23 years ago, bàbá yẹn lọ sẹ́wọ̀n, ó jìyà ìmọ̀dí. Nigeria Police, tó bá ní ẹ̀ ṣiṣẹ́, Nigeria Police ò dá, èmi ò gbàgbọ́. Case eléyìí ni máa fi mọ̀ bóyá lóòótọ́ ẹ̀ dáa, bóyá ẹ̀ dáa. Ẹ ti ń bá case kan lọ tẹ ẹ̀ rójú ẹ̀ tẹ́lẹ̀. Ikú Bọ́lá Ìgè, the former Attorney General of Federation, Gani Adams ní àwọn tó wá ṣiṣẹ́ yẹn tó pa á, wọ́n wá sọ fóun. Ó ti yẹ kẹ́ ẹ bóyá ẹ máa invite ẹ ní, bóyá ẹ máa arrest ẹ ní, ìkan gbọ́dọ̀ ṣe kan nú méjèèjì. You must call Gani Adams to come and explain, sir. Ikú bàbá Bọ́lá Ìgè kì í ṣe ikú tí kì í ṣe ẹni tí Yorùbá lè gbàgbé láíláí. And thank God, thank God, let me say thank God for the life of Gani Adams tó lè sọ̀rọ̀. Bóyá àwọn onílẹ̀ ló gba lẹ́nu, ó yá pé fọ́ọ̀n tó fún ní ìgbanu tó dáa, ó yá sọ̀rọ̀, tó ní wọ́n wá sọ fún wọn àwọn tó pa Bọ́lá Ìgè. Mo tó ti yẹ kí ẹ̀yin Nigeria Police kó invite ẹ̀ ọ̀kẹ́ arrest ẹ̀. Gani is weakness number one. Ẹ̀rí open case, yes sir. We want to know who kill our father, Bola Ige, Uncle Bola Ige, the Arole then, the Arole Awolowo. We want to know who kill Bola Ige. Bàbá mi Saheed, ẹ kú òǹgbẹ, yóò dára fún yín, ojú òní tì yín. Àní àgbàrá yìí fòkòtò. Ìrẹ́ ayé gbogbo yín ò ní fòyín rú. We want to know who kill Bola Ige. Our president, President Bola Ahmed Tinubu, the Jagaban, the Aṣíwájú. Wọ́n lẹ́ ní àwọn boys tẹ́ kójọ tẹ́ fi ń pààyàn. Èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ pé ẹ̀ láwọn boys tẹ́ fi ń pààyàn o. Gani Adams ló sọ, Gani Adams ló sọ pé ẹ̀ láwọn boys tẹ́ fi ń pa ni. Ah, Bàrí Èkìtì ó káre, wọ́n kó ní iṣẹ́ mi lọ ni. Èmi kọ́ mo sọ o, èmi kọ́ mo sọ pé Bọ́lá Ahmed ń pààyàn o. Èmi kọ́ mo sọ. Ah, Gani Adams ló sọ, Gani Adams ló sọ pàṣíwájú máa ń pààyàn o. Wọ́n lẹ́ láwọn boys tẹ́ fi ń pààyàn, ẹ kó wọn jọ. Ishi State náà lẹ́ẹ̀tí ní Sunday Igboho lẹ́ ń pick ní Ìbàdàn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Gani Adams ló sọ bẹ́ẹ̀ sà. Ẹ gbọ́ sàṣẹ lóòótọ́ ni? Ṣé ká máa kó didi president wa ní apààyàn? Pété bá ti fẹ́ dì pẹ̀lú opposition, àwọn ọ̀tá yín nínú òṣèlú, àwọn lẹ máa rán, torí ó ní ó wà ní ọwọ́ òun. Nígbà tí ẹ rán Táyọ̀ Àyìndé kó fún Ìgbòho ní 50 million, tíyẹ dára Sclamalins 5 million bẹ́ẹ̀. Ìgbòho ní phone number yín lọ́wọ́ àárọ̀, ṣùgbọ́n nígbà tó yọ Sclamins, ó yẹ kó ti yèyé èdè àwọn bẹ́ẹ̀ sí ní tó yọ 5 million bẹ́ẹ̀. Ìgbòho pé ó pè yín sà pé ẹ ṣe sà, àti rí 45 million yẹn gbà o. Ìmídélé náà láìpẹ́ Àyìndé, ṣebí 50 mo ní kó fún Sunday Ìgbòho, Why 45? Baba, you must come out and say something about it. Gani Adams must be arrested. Gani Adams, ẹgbẹ́dọ̀ gbé. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ máa ń pààyàn o, ẹ fi Gani Adams sílẹ̀. Ó ti jẹ́ ká mọ orú èèyàn tẹ́ jẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni mò ń sọ o. Ẹ̀yin ọmọ Èkó, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ pé lóòótọ́ you have a true love to Bọ́lá Ahmed Tinubu, ó ti yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ ní irọ́ ni Gani pa fún bàbá yìí. Lóòótọ́ ni bàbá wa ní àwọn tó ń pààyàn. Tí bàbá yín ò bá dẹ̀ ti ní, ó ti yẹ kẹ́ ẹ gbé Gani ọ̀kẹ́, kẹ́ ẹ ní káwọn ọlọ́pàá invite ẹ̀, torí òun ló sọ pé Bọ́lá Ahmed mọ́. Ó ní tó bá ti fẹ́ ránṣẹ́ ibi ẹ̀, á kó àwọn boys yẹjọ́. Ìgbòho wà lára àwọn tó ń rán. Bọ́lá Ahmed, Ìgbòho wà lára àwọn tẹ́ ẹ̀ rán pààyàn, àbí? Ẹ jáde síta kẹ́ wá sọ. Kì í ṣorú iye, kì í ṣorú irọ́ apààyàn náà lè pamọ́ èèyàn kéèyàn dákẹ́sà. Wọ́n lè parọ́ mọ́ yín pé ẹ dóyàwó oníyàwó, wọ́n ṣàkà yín mórí ẹ̀. Wọ́n á máa parọ́ fraud mọ́ èèyàn tí wọ́n bá ti rí ẹ̀rí. Ṣùgbọ́n ẹ̀rí pé apààyàn tó tún ó tún fọwọ́ sọ̀yà pé ẹ ní squad tẹ́ fi ń pa àwọn èèyàn, tẹ́ fi ń eliminate àwọn èèyàn. Ó tún dárúkọ èèyàn kan bẹ̀ kó Sunday Igboho ara wọn ni ẹni tó máa ń jẹ́ intermediary láàrin ẹ̀yin àtàwọn boys tẹ́ ẹ lò, Táyọ̀ Àyìndé. Onítorí iṣẹ́ ibi tẹ́ máa rán lẹ́ fi fi oyè chief of staff dá lọ́lá kó lè máa ríṣẹ́ yẹn jẹ́ dáadáa. Bàbá Bọ́lá Ahmed, you must come out. Ẹ gbẹ́dọ̀ jáde síta, ẹ gbẹ́dọ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 tó fàbùkù kan. A fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí. Ah, Ọlọ́run, ìwà ó ṣe kókó nínú ayé ènìyàn. Ìwà ó ṣe kókó nínú ayé ènìyàn. Ọkùnrin sọ̀wànù, ó lóun ò lórí aya. Bẹ́ẹ̀ lóbìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Tí orí inú ẹni bá ti bà tòde jẹ́, á ṣìwàwò. Á ṣìwàwò, á kọlu ẹni tí ò yẹ kó kọlù. Mo wá lo àkókò láti pe Ọ̀túnba tó gbé voice message jẹ́ jáde. We are expecting part two kí Gani tó wá deny ẹ̀. Bó ṣe ń bá èèyàn jẹ́ kiri nìyẹn. Ó ní Gani lára láti dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀. Ó ń claim pé òun jùlọ lọ́jọ́ orí. Ẹ mọ body language Gani ni, ìgbéraga ti ba ayé ẹ̀ jẹ́. Àwọn tó tún yí kánà onígbéraga. In the history of Yorùbá, ṣé ẹ gbọ́ bí tó ti fi èèyàn joyè, tó náà tún fi èèyàn joyè? Ó sọ OPC di property ilé bàbá ẹ̀. Ó sọ oyè ẹrú di oyè gbogbo ilẹ̀ Yorùbá. Àwa rìn máwọn àgbà. Ìgbàlódé, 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 ó wà lára nǹkan tó kó Yorùbá wọnú problem. Ìgbàlódé ni, ìgbàlódé ni. Ẹjẹ́ àfojúfò, ẹjẹ́ àfojúfò is part of the problem that Yorùbá have. Ló fún orú Gani ńlá lórí ọ̀fẹ́ láti máa tẹ Yorùbá gànàgànà, tó fẹ́ máa fi Yorùbá jẹun lọ. Báyé Yorùbá bá bàjẹ́, kò kàn wọ́n. But thank God for Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ mọ̀, ẹ̀yin àgbààgbà ló Yorùbá alẹ́ sọ wípé à ń jù wọ́n lọ, ò ṣeé wí lẹ́jọ́, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Two of them have different different agenda for Yorùbás. Two options. Gani fẹ́ fi Yorùbá pa owó sí àpò pé this is the opportunity. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní Gbogbo state kọ̀ọ̀kan, kẹjá equipment àwọn Àmọ̀tẹ́kùn, ká ṣe program fún wọn, ká gbá wọn ní train. Ta ló máa train wọn? Gani ni. Ẹnu fìfo ìdú yànmùyànmù. Ẹ mọ̀ pé Gani wà lára àwọn tó ga jagun Kíríjì. Gani wà lára àwọn tó jagun Second World War. Gani was trained as a general. Olórí burúkú, ọmọ àlè. Gbogbo àwọn tó train ní Gani pátá, Gani fi ibi ṣú wọn ní. Ẹ gbọ́, ẹ gbọ́, nígbà tí ẹ leader OPC New Era ń sọ, ó fi ibi ṣú wọn ní. Ẹ béèrè lọ́wọ́ Gani, Dáúdà Alákàá ní ọ̀rẹ́ méjì nìbàdàn, kí ló ṣekú pa á? Ó tẹ̀ yẹ kẹ́yìn ọmọ Ìbàdàn kẹ́ ẹ dìde. Ó ti pẹ́ tí Gani ti ń tẹ̀yìn lójú mọ́lẹ̀. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ dìde. Ẹ̀yin ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbẹ́jẹ̀kára, ẹ dìde. Ó ti pẹ́ tí Gani tó ti ń tẹ̀yìn lójú mọ́lẹ̀, tó fẹ́ sọra rẹ̀ di Ọlọ́run. Ẹ mọ̀ pé orí Lájí Abbas ló ti bẹ̀rẹ̀. Ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá káàbàtà tí gbogbo Yorùbá tá a lù lóǹtẹ̀ gbàmù. Ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá káàbàtà, Lájí Abbas, ààrẹ Lájí Abbas, di ààrẹ òpìtàn of ilẹ̀ Ìbàdàn, di ààrẹ òpìtàn of Yorùbá, all the Yorùbá land káàbàtà, ló sọ wípé Gani ọmọ Núpé ni ẹ̀. Àwọn kan ní ọmọ ẹ̀pọ̀mà, àwọn ẹnìkan ní ọmọ yínmírín. Má dorí ìtàn Yorùbá kodò. Ló bá dogun, ló bá dọdẹ, torí pé ìyẹn sọ̀rọ̀ Sunday Igboho, ló wá ní Sunday Igboho ló ràn. Kò mọ̀ wípé kò yẹ kó ń larí, kò yẹ kó ń larí mẹ́ni tó yẹ kó ń larí mọ́ ni. Wọ́n ní tí àwọn Ọ̀yọ́mèsì bá ń ṣe meeting pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, Gani máa wà lára àwọn tó wà níta. Ààrẹ Ọ̀nà Kakanfò yìí bá kì í bá Aláàfin ṣe ìpàdé papọ̀, kì í ṣòye ìlú, oyè olórí ẹ̀ṣọ́ ni. Ìtọ́dẹ̀jọ́ di mímọ̀ fún wa pé inú igbó náà máa ń kọ́lé Ààrẹ Ọ̀nà Kakanfò sí, inú igbó. Ọláníyì Àkàndé ẹja lónìbù ní Bàbá Èkìtì, you are right. She kill Alaka, burn him inside car. Ṣe gbọ́? Àfa sọ̀rọ̀ òjò kù olú Ọlọ́run ọba mi ṣẹ̀rí òun. Ẹ̀yin ọmọ Ìbàdàn, we must deal with Gani Adams. Ó kàwé Èkìtì náà o. Ó ní Sunday Ìgbòho wá pa àwọn, ó wá pa àwọn, ó ní ó wá ṣiṣẹ́ PDP lẹ́kìtì, ó wá pa èèyàn lẹ́kìtì. Àlélẹ́rí ibú lọmọ. Ọlọ́run ti gba ìwà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ ohun àti lọ́ọ̀yà ẹ̀gẹ́ òtún papọ̀. Ọlọ́run ni láfiníkẹ́ gbélé ayé kẹ́ wùwárẹ́. À ń ṣe meeting pẹ̀lú bàbá Akíntóyè bíi 3 weeks or 4 weeks ago. Bàbá ní, "Don't use your life, don't use your life to please yourself alone." Ó ní, "Use your life to please others." So tó bá lọ tán dé, wọn á rí nǹkan rere sọ. Ọ̀rọ̀ yẹ òye wa. Ó ní sí Awólọ́wọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn bàbá wa tó ti lọ, àwọn bàbá wa tó ti lọ, tí Ọlọ́run ò dẹ̀ jẹ́ kẹ́ jìyà, ebi ò pa wọ́n, wọ́n bẹ́gbẹ́ pé wọ́n bọ̀gbà pé ó tẹ́gbẹ́ wọn ṣe wọ́n ṣe, ṣùgbọ́n wọ́n gbẹ́rù aráàlú sórí pé ìyà ò gbẹ́dọ̀ jẹ àwọn ènìyàn. Kì í ṣe bí ti Gani. Ẹ̀yin OPC Gani, àánú yín ṣe mí. Orí Sàláwà àgbẹ̀ nínú mo fẹ́ kọ. Ṣé Sàláwà ló kọ́ ni kọ̀létì nínú àánú ṣe mí, mo sọ̀rì púpọ̀ ó ṣe. Ẹ kàn waste time ara yín ni. Is somebody that know how plan for your life. Ẹ sọ̀rọ̀ léegun ọ̀fẹ́ o. Tẹ́ bá fẹ́ lọ ṣe meeting lọ́jọ́jọ́ Tuesday, tẹ́ lọ ṣe meeting ní ọ̀dọ̀ ẹ̀ ní Ìkẹjà, ó lé iye tó tún máa ń gbà lọ́wọ́ yín. Ọwọ́ Gani muwámuwá ni, ọwọ́ títí ẹ̀ ó ṣe gbà. You know by yourself.
You know by yourself. Ọwọ́ Gani múwámúwá ni, kì í ṣe gbàgbà. Tí wọ́n bá gbé family yín, mo ń sọ fún yín, àwọn Fúlàní rẹ̀kẹ́, wọ́n ń wọlé, wọ́n ń wọlé. Tí wọ́n bá gbé family yín, Gani ò ní jáde síta sí yín. Ó sọ fáwa pé ṣé afẹ́ kó wọn lọ máa kó lọ máa farúgbó ara máa jó dànìdànì nínú igbó ni. Gani ò ní yọjú sí yín, ẹni rẹ lọ nìyẹn. Bọ́n gbé ìyàwó yín, bọ́n gbọ́ ọmọ yín, Gani ò ní yọjú. Ẹ ṣe já tèrò ara wa pa. This is opportunity for us to save Yorùbá race. Opportunity ní fún ìran Yorùbá ká lè ṣe kíni, ká gbára wa. Tí àwọn Fúlàní bá lè kó àwọn Boko Haram jọ, àwọn Miyetti Allah jọ, tó ń sọ pé freedom fighter àti tí àwọn nìyẹn, kí náà fẹ́ jà fún? Ṣé àwọn lónìlẹ̀? In the history of Nigeria itself, Fúlàní yìí ṣọmọ Nàìjíríà. In the history of Nigeria, Fúlàní is not part of Nigeria. Yorùbá, Igbo, Hausa, no. Wọ́n ti kó àwọn Miyetti Allah jọ tó ti dáṣọ sí wọn lọ́rùn pẹ̀lú Boko Haram pé freedom fighter àti tiwọn ni. Àwa tó yẹ ká dìde, mo ń sọ fún yín, don't wait for the Nigeria government. Nigeria government ò lè ṣe ìran Yorùbá lóore kankan. Ah, ẹ mọ tó fi ń gbógun ti Sunday Igboho ni pé ó la ojú so many people, àwọn tá a ti kó sínú ìdè tẹ́lẹ̀. Ọmọ yìí la ojú so many people. Wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá ní oúnjẹ tí àwọn ń jẹ. Iye wa dẹ̀ ti ṣí. Àwa ti pariwo fún yín. Tẹ́ bá gbọ́ pé wọ́n ní Nàìjíríà yá owó, ilẹ̀ Yorùbá náà fi ń yá owó. Ṣé ó dìgbà tí China bá take over ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́? Ṣé ó dìgbà tí China bá take over city wa mọ́ wa lọ́wọ́? Ohun tó ṣẹlẹ̀ ní Zambia, tá a gbọ́ pé China ti gba airport wọn, ó ti gba port wọn. Ṣé ó dìgbà tó bá ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá ká tó mọ̀ wípé gúdúgbẹ̀ ó ń bọ̀? Bàbá mi Rótìmí Ọmọlẹ́wà, you're welcome. Ká tó mọ̀, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní OPC Gani, ó dàbí ìgbà tẹ́nìyàn bá fi ẹ̀mí ara ẹ̀ ń ta kite ni o. Gani did not ready to fight for any. Ó ti sọ fún àwa pé mother ààrẹ lòun o, mother ààrẹ lòun. Ó sọ nínú interview yẹn pé òun ò lówó bíi Tabiola tó lè máa fọ́n káàkiri o, òun ò dẹ̀ ready láti lọ jagun, mother ààrẹ lòun. Nígbà tó ti sọ yẹn làwa ti mọ̀ pé this one did not have anything to offer the Yorùbás. Làwa ò fi àdẹ̀jáńpátá ẹ̀rí gbogbo ọlọ́jọ́ festival, Ògún festival, Badagry festival, Ọ̀ṣun festival tó ń ṣe káàkiri, nobody attack Gani. But immediately, the moment tó dìde tó bẹ̀rẹ̀ sí attack ẹni tó sọ wípé àjàgà Yorùbá ẹ̀ máa gbé. Gbogbo yín lẹ mọ̀. Majority of you, we organize the Ekiti rally together. Majority of ẹ̀yin tẹ́ ń pera yín ní OPC Gani lẹ́kìtì, nígbà tí Sunday Igboho wá sí Èkìtì láago 1:30 òru, ẹ mọ̀ pé eléyìí ṣetán láti ran ìran Yorùbá lọ́wọ́. Ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá abánidá tí ń báni débẹ̀ ni bẹ́ẹ̀ ìdátọ́lọ́nà ọba mi dá Sunday Igboho ni. Sunday Igboho yìí ṣe ní àbùkù. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa kákọ̀ yáyẹ́ torí nǹkan fẹ́ embargo tó fẹ́ gbélé ìran Yorùbá lọ́wọ́ ni kí ìran Yorùbá má rẹni tó máa dìde fún wa mọ́. Náà fi ń threaten Sunday Igboho kó sọ pé òun withdraw, ká wọ́n máa ti Yorùbá síwájú, ká máa tì wá sẹ́yìn. Ẹni bẹ́ẹ̀ kọ́, let me give you another one example.
Lórí program ìyá mi Erelu Àbíkẹ́ Communication ní London, bíyà 2020, mo ti gbàgbé ọdún o, but 2020 ni wọn àti lọ sílé olóyè Ìgbòho àti wọ 2021. Ìyá yẹn pé Gani wá sórí ètò. Ibẹ̀ ni Gani ti ń explain pé àwọn kan wọ́n wà ní conference call lénìí ní sùkọ́ sùn, wọ́n lé ní 1,000, àwọn professor, àwọn doctor, àwọn chartered accountant, àwọn bàbá àgbàlagbà tí wọ́n ti pẹ́ lóyìnbó, tí wọ́n dẹ̀ ń ṣe lébi. Ó ní gbogbo wọn náà go against restructuring. Ariwo tán pariwo náà ni wípé Yorùbá nation, orílẹ̀-èdè títí wa. Ó ní òun ò ní option jù kóun darapọ̀ mọ́ wọn pé iṣẹ́ ti dé báyìí o, iṣẹ́ ti dé. Tẹ́ ẹ bá lọ wá program yẹn, mo máa ní àwọn tó máa keep program yẹn for record purpose pé lọ́wọ́ tó ń wáyé o, orílẹ̀-èdè wa ẹni kẹjá ká ṣe ṣiṣẹ́ fún o, orílẹ̀-èdè wa gangan gangan. Ní ọjọ́ yẹn ni Gani sọ wípé ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá ti ní problem ní ilẹ̀ Yorùbá, ọwọ́ brother wa Bọ́lá Ahmed Tinubu ló wà ń bẹ̀, pé kò sí ẹgbẹ́ tó ní problem ní ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wádìí ẹ̀ lọ, ẹ̀ bá ọwọ́ Bọ́lá Ahmed Tinubu bẹ̀. Ìyẹn ni pé tipẹ́ tí Bọ́lá Ahmed ti ń ṣèkà. Gani mọ Bọ́lá Ahmed gan o, láfi ní kí bàbá Bọ́lá Ahmed náà jáde síta. Ó ní option kan tó wà nílẹ̀ náà nìyẹn. Òun ti rí pé option kan tó wà nílẹ̀ náà ni kí Yorùbá máa lọ jẹ́jẹ́. Nígbà tó bá máa tó bí ọ̀sẹ̀ 3 lẹ́yìn ìgbà tí Gani tó declare as Yorùbá nation pé kò sí ní tó lè dí wa lọ́wọ́ mọ́, nígbà tó máa pọ̀sẹ̀ kẹta, Gani yìí ń padà làbá tún gbọ́ restructuring, we must do everything to make Nigeria survive. Orin tí Gani tó ń kọ nìyẹn. Tá a bá fún Gani lórí ọ̀fẹ́, a máa gbá wa síwájú, gbá wa sẹ́yìn. Tó bá jẹ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ wà nílùú òyìnbó, lẹ kówó kan bíi $20,000 pé Gani ó yà òun rèé, Yorùbá nation á gbèrú bí kẹ́kẹ́ ní ṣẹ́ni. Nígbà tí $20,000 yẹn bá jó tán, bóyá federal government ló wá gbé bí $100,000 lé Gani lọ́wọ́, bó bá rí ìbọn apààyàn o. Torí ó sọ, òun náà sọ fún Sunday Igboho pé kò sẹ́ni tí Sunday Igboho lè pa. Ẹ̀yin bàbá mi, ìyà yìí ò gbẹ́dọ̀ jọmọ Adéyẹmọ o. Ìbà lórúkọ jẹ́ yìí, we the Yorùbá must say no to it. Sunday Igboho ti torí ti Yorùbá, ó ti pàdánù ìyá ẹ̀ o. Ó torí Yorùbá, ẹni tí ó jẹ́ pé ń fún yàn lówó, ń bowó fún yàn ni wọ́n sì Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì sì account ẹ̀. Wọ́n bà lẹ́kìnní jẹ́, wọ́n bà lẹ́kìnní jẹ́, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ because of Yorùbá. He has paid the price. This is time for the Yoruba people to show him love pé Sunday Igboho, bàbá wa ni ẹ, òun ṣe ní àbùkù. That name, we protect that name torí ọmọ àrọ́mọdọ́mọ ẹ̀ lọ́jọ́ ọ̀la. Àwọn tí ń campaign after election, ẹ jáde court. Gbogbo àdúrà tí mo gbà, àtàwọn tó fún ní 78 hours, àtàwọn tó fún ní 48 hours, àtàwọn tó fún ní 12 hours, Ọlọ́run ò ní jẹ́ kí Gani ó gbọ́ sí wọn lẹ́nu. Ọlọ́run ò ní jẹ́ kó gbọ́ ìgbéraga yẹ. Kọ́lọ́run tó bàbá bá máa bá mi double aṣọ ìgbéraga yẹ lọ́rùn òun gbà ló máa mọ̀, á mọ̀ pé abánidá ìbánidébẹ̀. Gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé Gani lẹ́yìn ẹ, ààrẹ wa, ààrẹ wa, ìgbà ló ṣe gbá ìkòkò ló bá bá ṣe àṣàsùn tán parọ́ ọmọ gbà yẹn ló máa mọ̀ pé yes, ó dojú ẹ̀. Bàmí ambassador àgbàrá yìí fòkòtò ilé ayé yín ò ní fòyín ro. Gbà yẹn ló máa mọ̀ pé ó dojú ẹ̀ ní ìkórìtà tá a jọ wà yìí. Àti lọ́ọ̀yà tó sọ wípé wọ́n dọ́tọ̀, wọ́n dọ́ àì máa wá dọ́kítọ̀ tó lọ dọ́kítọ̀ voice Gani. Gani ní Sunday Igboho wọnú service òun lọ ní, àbí bẹ́ẹ̀ kọ́?
Àìmàsìkò láyé àbí kí ló pe rẹ̀. Ó ní gbogbo ohun tí Gani sọ tá a gbọ́ yọ ní òótọ́ ni, pé Gani yẹn parọ́. Bí Gani bá parọ́, bí Gani ò bá parọ́, màá tún fi àsìkò yìí pé bàbá wa Senator Dr. Iyiola Omiṣore, bàbá wa Senator Dr. Iyiola Omiṣore, former governor, former deputy governor of Ọ̀ṣun State. Àkókò náà rèé, àkókò náà rèé. Kẹ́ wá ṣe kí ni? Kẹ́ wá tú ọmọlúàbí yín ṣe. Embargo burúkú tán gbélé tí Nàìjíríà police gbélé yín lára ń gbà yẹn lọ́hùn, kẹ́ wá gbọ́n dànù. Justice for Senator Iyiola Omiṣore, torí ẹ jẹ̀yà ìmọ̀dí wọ́n lẹ́yìn lẹ pa bàbá wa Bọ́lá Ìgè, and 85% of the Yorùbá believe in it pé lóòótọ́ ẹ̀yin lẹ pa. Ọlọ́run tó yẹ ti wá fún yín lórí ọ̀fẹ́ náà to redeem your image and say no to make everybody know you are not a killer. Mo ní ẹ bá wa fokùn sí Gani Adams lọ́rùn. Ẹ fún tẹ bá fokùn sí Gani Adams lọ́rùn, á jẹ́wọ́ ẹni tó sọ fún pé Sunday Ìgbòho ló pa Bọ́lá Ìgè. Gbàyẹ lẹ máa mọ̀ àwọn tó ṣiṣẹ́ ibi tẹ́yìn lọ jìyà wọn nínú ẹ̀wọ̀n. Ṣé gbọ́ mi sà? Your Excellency sà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Gani sọ wípé ẹ ní àwọn tẹ́ fi ń pààyàn, àwọn boys tẹ́ kó jọ tẹ́ fi ń pa àwọn èèyàn, tẹ́ fi ń dẹ ẹ̀mí èèyàn légbodò. Bàbá wa Omiṣore sì wà láyé o. Ọmọ kékeré ni wọn, kí ni éèjì wọn? Kò lè kú báyìí. Wọ́n ní ẹ ní àwọn boys tẹ́ fi ń pààyàn, pé káàkiri gbogbo state lẹ ní wọn sí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Gani ló sọ bẹ́ẹ̀ o, kò gbẹnu èmi o. Gani ló sọ pé Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, present president, current president, Federal Republic of Nigeria, wọ́n lẹ́ ní ẹni kíni, ẹ ní àwọn boys tẹ́ fi ń pààyàn, tẹ́ fi ń dẹ̀mí àwọn èèyàn légbodò. Ẹ gbọ́ mi sà, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹ fún Sunday Igboho ní 50 million, Táyọ̀ Àyìndé yọ 5 million bẹ́ẹ̀, ó kù 45 million tán fi lọ pa Bọ́lá Ìgè. Wọ́n ní ẹ̀yin náà lọ́wọ́ nínú àwọn tó pa Bọ́lá Ìgè. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, the Yorùbá want to know the truth. Ẹ fi okùn sí Gani lọ́rùn, ẹ wọ́ lọ court, kó lọ jẹ́jọ́, ká mọ̀ lóòótọ́ lódodo bóyá wọ́n parọ́ mọ́ yín ni àbí òótọ́ ni. Mo tún fi àkókò ìpè ẹ̀yin ọmọ Èkó, Èkó àkété, ìlú ọgbọ́n, tó bá dúró kò ṣọ́ra oníyangí. Èkó gbàgbẹ̀rẹ̀, Èkó gbàgbẹ̀rẹ̀ rárá o, rárá o, Èkó gbàgbẹ̀rẹ̀, Èkó gbàgbẹ̀rẹ̀, Èkó gbàgbẹ̀rẹ̀ rárá o. Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó ilé ọgbọ́n. Tó bá jẹ́ pé lóòótọ́ you love Bola Ahmed Tinubu, you love Jagaban of Lagos, the Aṣíwájú of Lagos, ó ti yẹ kẹ́ ẹ dìde, ẹ wọ́ Gani lọ kóòtù. Gani must explain bóyá òun ló bá Tinubu kó àwọn boys yẹjọ́, bóyá ó dẹ̀ wà ń bẹ̀ nígbà tí Tinubu ń kó àwọn boys yẹjọ́. Gani must explain. Bí bàbá Tinubu ò bá lè jà, ó yẹ kẹ́yìn ọmọ Èkó lè jà fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Ah ah. Bẹ́ẹ̀ náà bá jẹ tí ò bá yó, ìgbẹ́ lójúmọ́ àti bí àwọn bàbá wa ṣe ń sọ, ẹ̀jà fún paríparí ẹ̀. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, a béèrè ìtàn torí Yorùbá wípé ẹni bá béèrè ọ̀nà kì í ṣìnà. A béèrè ìtàn pé tálàáfin ò bá sí nlé, ṣé gbogbo ohun tó ń lọ lọ́yọ̀ọ́ dẹ̀ máa dúró tì í ni? Wọ́n ní rárá o, agbára wà lọ́wọ́ àwọn Ọ̀yọ́mèsì, torí nínú ẹ̀yin Ọ̀yọ́mèsì Ẹni tó ṣe tó dúró gẹ́gẹ́ bí second command sí Aláàfin Ọ̀yọ́, lára Ọ̀yọ́ Mèsì ló wà. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ fẹ́ràn ìran Ọ̀yọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọmọ yín, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ náà ni. We the Yorùbá say we don't want Gani Adams as Ààrẹ Ọ̀nà Kakanfò again. Ẹ̀rọ lóye, ó ń bojú Yorùbá jẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa Ọlọ́run ò bójú wa jẹ́. Gani fẹ́ máa bójú Yorùbá jẹ́. Ẹ̀rọ lóye, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, that mistake that Aláàfin Ọ̀yọ́ made, bàbá ò mọ̀. Bàbá ti ṣe tán kí bàbá tó mọ̀ pé kanranjẹ́gbọ́n ni. Ẹ̀rọ ẹ̀yin Ọ̀yọ́ Mèsì gan mọ̀ pé kì í ṣe bọ́n ṣe ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ lẹ́ṣẹ̀ fi jẹ́. Ohun tó yẹ kó ṣe, ẹ̀jẹ̀ ó ṣe. Ẹ̀rọ lóye, bóyá ó wà lára nǹkan tó fi ń ṣì wàáwù. We don't want Gani Adams as Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá again. Òru Gani mú wa, ó ní wa lára. Ọ̀tá Yorùbá ní Gani, ọ̀tá ìtẹ̀síwájú Yorùbá ní Gani. Ẹni tó fẹ́ ran Yorùbá lọ́wọ́ ní Gani tún gbógun tì. Ẹ bá wa rọ̀ lóye. We the Yorùbás, we say no to Gani Adams as Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ló bá tán. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ní ipa tàbí ipa míì àbí ipa kan láti kó, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Táwa ìbá lówó tí sọ́bọ̀ lè máa dágbà lọ́yà, ṣùgbọ́n Ọlọ́run rí mi. Bọ̀tẹ̀ ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ní tọ́lọ́run bùkún yín, gbogbo ẹ̀yin ẹgbẹ́ tẹ́ ẹ kóra yín jọ that you believe pé Sunday Igboho ojúlówó ọmọ ọkọ Yorùbá ni, pé lóòótọ́ lódodo akóṣẹkẹṣẹkẹ̀ sí lọ́wọ́ àtẹsẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn because of Yorùbás. Wọ́n gbé Sunday Igboho sínú underground cell ní Benin Republic because of Yorùbás, and you always show love to him. This time around, ẹ dìde. Gani ò gbẹ́dọ̀ lọ lọ́wọ́, kò gbẹ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà dìde, ẹgbẹ́ lọ́ọ̀yà. Ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ̀. Gani fẹ́ borúkọ yẹ jẹ́ ni. Ọ̀hún títí Gani bá gbé, ó sọ statement kan, ó ní a máa ṣe bíi pé òun gbà fún Sunday. Ò lè gbà fún ẹ láíláí. Ìgbòho ò lè gbà fún ẹ. Tí gbogbo ènìyàn bá ní kó gbà fún ẹ, mi ò ní jẹ́ kó gbà fún ẹ, because ìwọ ò wúlò fún ìran Yorùbá. Òun dẹ̀ wúlò fún ìran Yorùbá, òun wúlò fún ìran Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ dìde o. Sunday Igboho belong to you. Ọmọ yín ni Sunday Igboho. Ó dẹ̀ lóhùn ní dalẹ̀ yín láéláé fábàdà. Gani Adams tó bá ṣe lè tó bá mú jẹ, ẹlòmíì á tún dìde, á tẹ ojú Yorùbá mọ́lẹ̀. Àwọn tí ò fẹ́ kí Yorùbá ó débi tá à ń lọ ni is part of them. Tẹ bá ń gbọ́, kò ṣe kò dólúrè ṣe, ó gbọ́kọ́ olúrè, ó gbàdá olúrè, ó fi kọ́gi. Gani ló jẹ́ bẹ́ẹ̀, torí pé ó ti wẹ̀wù ìgbéraga. He see himself as a general of all general. Let us put Gani wrong. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Hello.
Hello, bàbá mi.
Yes, ẹjọ́ ta ló sọ̀rọ̀?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Ẹ sà. Ok. Mo fẹ́ wà program.
Ah, mi Mo wà ní program ni.
Mo fẹ́ wà program. Ok. Èmi mo bá yín sọ̀rọ̀ náà yẹn, ọmọ òsì, ọmọ pupa tí ń bá yín sọ̀rọ̀ tí mo sọ fún lọ́dí òun.
Ok, ọmọ òde òmu, àsìkò láyé, àbí kí ló ń jẹ́?
Dáúdà.
Dáúdà àsìkò láyé.
Àsìkò láyé, bẹ́ẹ̀ ni.
Ok sir.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ti ń ṣe program, ẹ sọ pé àwọn ọmọ ọdún òun tó bá wo program yìí kan comment, ẹ gbọ́ sórí bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ sórí bàbá ẹ̀. Nígbà tí, bẹ́ẹ̀ ni, ìgbà tí Gani Adams tó sáńgbà yẹn jọ sáwá sọ́di òmu.
Oh.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kan comment, ẹ gbọ́ sórí bàbá ẹ̀. Ọmọ àlè ló náà, ọmọ àlè.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá ẹ̀ ó ń da wájú gbẹ̀yìn ni.
Bẹ́ẹ̀ ni.
Pé
Láyé ẹgbẹ́ AD kìíní kan, bọ́ bá bọ́ sí AD lónìí, yọ bọ̀ sí party mi lọ́la ni.
Ah. So ẹ̀jẹ̀ mọ̀dàrú náà bẹ, ẹ̀jẹ̀ mọ̀dàrú náà bẹ nínú life ẹ̀.
Ẹgbẹ́ kọ́mọdé wọn comment fún yín, wọ́n á sọ sórí bàbá ẹ̀ fún yín.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ àlè ní gbogbo wọn.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó ti dé nìyẹn sà.
Ẹ ṣé, bàbá mi.
Ọ̀dà sà.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni, ọjà rẹ̀ ẹ̀dá.
Òun lẹ tún gbọ́ yẹn o. Ẹ bá wa dìde o. Bàmí àbásádọ̀, ojú òní tìyín, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìrìn. I know you love Sunday Igboho. Ibi ò pa ẹ̀yin, ibi tẹ́ wà, Ọlọ́run fi bẹ̀ tù yín lára, ṣùgbọ́n ẹ gbàgbé ilé. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti dán wọ́n gbàgbé ilé, pé bí àwa tá wà nílé bàbá lè kú, bá àbá àkú ká kú, ẹni àmọ̀rí ìbá àkú ni. Irú ìwà bẹ́ẹ̀ náà ni Gani Adams ń rò. Ó wẹ̀wù ìgbéraga, ẹni tí ò tó gèlè tètè mífín. Òun lẹ̀ ń gbọ́ ìyẹn náà, wọ́n sáwá sóde òun. Ẹni tó bá wa sọ̀rọ̀ níbi 3 weeks or 4 weeks ago, ó ní nígbà tán wà lọ́wọ́ tí àwọn ọlọ́pàá tán dàbọn bolẹ̀, ó ní ẹkún ní Gani bú sí. Gani was not a warrior. Jẹ́gbọ́n mi, campaign after the election. Ṣe rí tán bá ta àbùkù, tábàgbà kan ta àbùkù, àbùkù tán ta ẹ̀ tá a jẹ́ kó lẹ̀ mọ́ olóyè Ìgbòho lára àti rí aláàánú fún ìran Yorùbá máa pẹ́, torí everybody a máa sásẹ̀ yìí. That bad barrier tán gbélé, embargo burúkú tán gbélé ilé ìran Yorùbá lára, òní Sunday Ìgbòho gbọ̀dànù. Kò sẹ́yìn. Yorùbá ò ṣe jà fún, Yorùbá ò ṣe jà fún, Yorùbá ò ṣe nẹnu fún, Yorùbá ò ṣe jà fún, Yorùbá ò ṣe nẹnu fún. Ọlọ́tẹ̀ ní Yorùbá, ọlọ́tẹ̀ ní Yorùbá. Ẹnu Yorùbá ò kò ẹgbẹ́, ẹnu ìlú wo ló kò? Bàbá mi kan sọ̀rọ̀ lánàá, ó ní tẹnu Amẹ́ríkà bá kò, wọ́n ní máa ṣe election. Ẹ kò sẹ́ni, kò sí orílẹ̀-èdè tí ẹnu ẹ̀ kò. Ẹ yé fún Yorùbá lórúkọ burúkú. Yorùbá ò ṣe jà fún, Yorùbá ò ṣe nu ẹnu fún, ẹnu Yorùbá ò kò. Àwọn tẹnu ṣẹ́nu ẹ̀ kò ló da OPC rú, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní igbá tá a bá fi wé, tí kà bá fi wé ní náà la máa fi wé fún. Ó ti gbàgbé ìwà burúkú tó ń wò sí bàbá Frederick Fáṣẹ̀hùn. Gani ti gbàgbé ìwà burúkú tó wù sí TB Joshua tán bá lọ sí ilé wọn ní Àkókò, ìlú wọn lákòókò tó máa dógún lẹ́ẹ̀mẹ́. Let us stand for Sunday Igboho. Say justice for Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ dìde, ẹ ti ń ṣe, ojú òní tìyín, ẹ yóò dẹ̀ dára fún yín. Ojúmọ́ aláyọ̀ ló mọ́ ilé ni. Ẹ rí cap májàsọ́lá wa tá a ṣe, àwọn ènìyàn ń demand fún. Àwọn tí kò jẹ́ kí n gbádùn, àwọn ti Ìbàdàn wọn à jẹ́ ń gbádùn, àwọn tó Oǹdó, mo ní ká lọ máa fún, ká wọn lọ máa fún Ọmọlúkà ní problem yẹn. Ẹ ràn wá lọ́wọ́ lórí cap yẹn. Afẹ́fẹ́ cap yẹn ká ṣe májàsọ́lá wà pa gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ́nu mọ́, kán lè mọ̀ pé lóòótọ́ àti lódodo, Yorùbá tòde òní, àwa ò ṣe àfibúṣe lóore. Ẹni bá ṣe wá lóore, àwa mọ̀ ni. Àwa gbàgbọ́ nínú àwọn ọ̀rọ̀ bàbá wa tó sọ wípé yiniyini kẹ́ni ó ṣe mí. Till today, as I'm talking to you today, Sunday Igboho sọ pé ọ̀rọ̀ Yorùbá sú òun. Mo bá Jagunlabi sọ̀rọ̀ lánàá, òun náà wá dá àṣà, ọmọ yín dá àṣà kan. Sunday Igboho ó dá àṣà kan, ó ní wọ́n ti gé Àṣàkẹ́ títí òun náà létí lọ. Ó ní bí ilẹ̀ Yorùbá ṣe máa nísìnyí, bàbá Èkìtì ló ń forí rò lọ́wọ́lọ́wọ́. Káwọn bàbá wa kó fún wa ní approval lókù, bí ilẹ̀ Yorùbá ṣe máa ní ìsinmi. Ó ní èwo ni ọmọ onílé ọlọ́nà kó wá wá sínú òtútù, kó má máa dì, kó má máa gbọ̀n káàkiri. Ó ní bàbá Èkìtì ìhìn travel rí. Ó ní bàbá Èkìtì, ẹni bá wà nílẹ̀ Yorùbá tó lórí ọ̀fẹ́ tó wá sí ìlú òyìnbó, á mọ̀ pé Ọlọ́run ṣe wá pé. Ó ní bí ilẹ̀ Yorùbá ṣe máa nísìnyí lòun wà. Kò Sunday Ìgbòho ò fìgbà kan deny Yorùbá. Let us stand up and say justice for Sunday Igboho. Gani must see pepper nílé ẹjọ́. Ṣe gbọ́ mi? Ọmọ aláìgbọràn ni ẹni awí fún ọba jẹ́ ó gbọ́ ni. Ẹ̀yin lẹ sọ pé orí ọ̀kẹ́rẹ́ kókókókó láò. Ìgbéraga máa ń gbé èèyàn ṣánlẹ̀ ni. Tẹ́nìyàn bá dẹ̀ parọ́ ẹyọ kan, a máa wá irọ́ 1 million láti back ẹ̀ up. Ṣe rí i pé ọ̀rọ̀ wọn àti lọ́ọ̀yà ó ti ṣe kí ni, ó ti kẹ̀yìn síra wọn. Àwọn onílẹ̀ wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ má gbàgbé statement ẹ máa sọ wípé Ilẹ̀ Yorùbá máa gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ilẹ̀ Yorùbá òun ti ń dìde o, òun lè rí gbogbo ẹni bá jata tó jẹpo tó mu ní ilẹ̀ Yorùbá, tí ń tako ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa mú. Bẹ́ẹ̀ ni, ẹ kú ojúmọ́. Àánú Ọlọ́run máa sọ̀rọ̀ jáde nínú ayé yìí. Agbára yìí fòkòtò, ìrì ayé yín ò ní fòyín rù. Àwọn bàbá wa ní ọmọ ní mọ́ sí kúròkò. Gbogbo ẹni bá bínú sí yín, ẹ̀yin lè máa rẹ́yìn wọn, torí kékeré ní máa ń lékè igi. Ìran òṣì bàtà làwọn bàbá wa ló máa ń lékè odò. Ọ̀fọ̀ kọ́, ọ̀rọ̀ Yorùbá ni. God bless you and good morning.